Kí gbogbo ẹ̀yin lólùfẹ́ wa tẹ́ ń wò wá, tẹ́ dẹ̀ ń gbọ́ wá káàkiri àgbáláyé lórí ìkànnì wa, ìkànnì yín, Otasansan TV. Ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ wá kò ní di láṣẹ Èdùmàrè. Ìbànújẹ́ ó kéré ni, ó tóbi ni, kò ní jẹ́pin wa lágbára àdẹ́dàá. Àwọn àgbàlagbà wọ́n ní ìkọ́ kìí kọ́bálá, ìtàkùn kítàkùn kìí kéjò lẹ́sẹ̀, àyún lọ àyún bọ̀ lọ́wọ́ yẹnu, fínní ládìẹ tó kó ìmọ̀ bọ̀. Àwa àti yín á máa lọ re, á máa bọ̀ re. Àwọn ajogun wọn ò ní lágbára lórí ayé wa. Gẹ́gẹ́ bí ìṣe wa, eléyìí tí a mú wá lénìí ó tó bí méjì sí mẹ́ta tí a fẹ́ gbé yẹ̀wò gẹ́gẹ́ bí ohun tó ń lọ àti ohun tó ń ṣẹlẹ̀ ní ilẹ̀ Yorùbá, lórílẹ̀‐èdè Nàìjíríà àti káàkiri àgbáláyé. Ṣùgbọ́n kí n tó máa lọ, a bá àwọn ẹbí, ará, ọ̀rẹ́, ojúlùmọ̀ àwọn tí wọ́n pàdánù ẹ̀mí wọn níbi ìṣẹ̀lẹ̀ alágbára tó bà nínú jẹ́ tí ó sì bani lọ́kàn jẹ́, ìjàmbá ọkọ̀ eléyìí tó wáyé nílùú Ìbàdàn ní àárọ̀ ọjọ́ ìṣẹ́gun Tuesday, ọjọ́ 23 oṣù kẹfà ọdún tá a wà yìí. Ìṣẹ̀lẹ̀ yẹn lágbára torí pé ó mú ẹ̀mí èèyàn lọ, ó mú ẹ̀mí èèyàn lọ lágbègbè Sókà ní ojú ọ̀nà márosẹ̀ Ìbàdàn sílùú Èkó ní ìṣẹ̀lẹ̀ yẹn ti wáyé. Ìṣẹ̀lẹ̀ yẹn, ìjàmbá ọkọ̀ yẹn, ó involve àwọn tírélà ńlá méjì àti ọkọ̀ ayọ́kẹ́lẹ́ aládàáni kan àti Micra tó ń gbèrò kan. Ara àwọn tí ó pàdánù nínú ìṣẹ̀lẹ̀ yẹn láti rí àwọn akẹ́kọ̀ọ́ méjì láti iléèwé fásitì Lead City University tó wà nílẹ̀ Ìbàdàn, ní tógèètì nílẹ̀ Ìbàdàn. Bákan náà, obìnrin kan tí ó jẹ́ èrò nínú ọkọ̀ Micra tí wọn náà fara gbá nínú ìṣẹ̀lẹ̀ yẹn. Ọkọ àtìyàwó náà wà nínú Micra yẹn, ṣùgbọ́n ìyàwó ni ó gbẹ̀mímì tí ọkọ sì ṣèṣe. Dẹ́rẹ́bà ọkọ̀ yẹn náà jọ́lọ̀ nípè la fi sọ wípé ó bà nínú jẹ́, ó sì ní kàyéfì. Kọ́ba Èdùmàrè kí ó bá nírọ̀ àwọn ẹbí àti ará àwọn èèyàn tán pàdánù ẹ̀mí wọn níbi ìṣẹ̀lẹ̀ yẹn, kó bá ní rọ̀ wọn lójú, kó bá ní fi tútù rọ́pò ìbànújẹ́ ọkàn wọn. Ó lágbára pọ̀. Ibi tá a wá ń lọ gan-an ó ní ìṣẹ̀lẹ̀ wíwó ilé ìrántí àwọn tí wọ́n pàdánù ẹ̀mí wọn níbi ìṣẹ̀lẹ̀ ìkọlù àwọn agbébọn tí ó wáyé nílùú Ọ̀wọ̀, nílé ìjọsìn kan nílùú Ọ̀wọ̀ ní ọdún 2022, tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n sì pàdánù ẹ̀mí wọn nínú ìṣẹ̀lẹ̀ yẹn nígbà náà. Ṣùgbọ́n láti máa ṣe ìrántí ìṣẹ̀lẹ̀ yẹn àti láti bu ọlá ìkẹyìn fún àwọn tí wọ́n pàdánù ẹ̀mí wọn níbi ìṣẹ̀lẹ̀ yẹn, ó ní ìjọba ìpínlẹ̀ Ondo nígbà náà, gómìnà tó wà ní orí ipò nígbà náà, olóògbé Amòfin Akérédolú tó jẹ́ gómìnà ìpínlẹ̀ Ondo nígbà náà, ó ní ó fi kọ́ ibùdó yẹn níbi tí wọ́n sin àwọn tí wọ́n pàdánù ẹ̀mí wọn nínú ìṣẹ̀lẹ̀ yẹn, ibi tí wọ́n sin wọ́n sí, ibi tí wọ́n sin wọ́n sí yẹn, ibùdó yẹn, iwájú palace kábíyèsí Ọlọ́wọ̀ ti ìlú Ọ̀wọ̀. Kábíyèsí náà sì mọ̀ sí nígbà náà. Ṣùgbọ́n wá yanilẹ́nu, ó ṣe ní kàyéfì bí ìjọba tó wà lóde báyìí tí gómìnà Ayédatiwa ń darí, bí wọ́n ṣe pàṣẹ pé kí wọ́n lọ wó ibùdó yẹn. Wíwó tí wọ́n wó ibùdó yẹn ló ti wá foríṣiríṣi awuyewuye àti èrò.
ní àtọ̀dọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, àwọn ọmọ ilẹ̀ Yorùbá, àwọn ọmọ ìpínlẹ̀ Ondo, àwọn ọmọ ìlú Ọ̀wọ̀ gangan, pé kí ló lè fà á, kí ló dé, kí ló ṣẹlẹ̀ tí ìjọba Ayédatiwa gẹ́gẹ́ bí gómìnà tí ó fi pàṣẹ pé kí wọ́n lọ wó ibùdó yẹn. Ìgbà tí ọ̀rọ̀ yẹn ti ń di fàǹfà, tí oníkálukú ti ń sọ tiẹ̀, tí ó dàbí pé wọ́n ti fi ń mẹ́nu bà ìjọba, ó ní àwọn aráàlú, àwọn oníròyìn, ó ní wọ́n bá ṣiṣẹ́ ìwádìí láti mọ bọ́rọ̀ ṣe jẹ́ gan. Bọ́rọ̀ ṣe wá jẹ́ yẹn gan, ohun tí kábíyèsí Ọlọ́wọ̀ tìlú Ọ̀wọ̀ mọ̀ pa ìṣẹ̀lẹ̀ yẹn, bí wọ́n ṣe lọ wó ibùdó yẹn, kò ní mo fẹ́ mú wá fún yín. Ohun tí ìjọba náà sọ, ìdí tí wọ́n fi lọ wó ibùdó yẹn, torí pé lára tó ń ṣèyàn káyéfì ni pé gómìnà Ayédatiwa nípínlẹ̀ Ondo báyìí, òun ló wà ní ipò igbákejì gómìnà nígbà ayé Akérédolú, tí Akérédolú jẹ́ gómìnà ìpínlẹ̀ Ondo tí wọ́n fi kọ́ ibùdó yẹn. Kí wá lóde tó fi wá jẹ́ pé gómìnà Ayédatiwa náà tó jẹ́ bí igbákejì gómìnà gbà náà tó ti wá di gómìnà báyìí, òun náà ló wá ń parọ́ àṣẹ báyẹn. Àmú wá fún yín àti ohun tí àwọn ènìyàn ló Ọ̀wọ̀, ohun tí wọ́n ń sọ, ìpínlẹ̀ Ondo, ohun tí wọ́n ń sọ, tí wọ́n ń wí. Ṣùgbọ́n ká tó tẹ̀síwájú, ẹ jẹ́ ká dókè lọ́hùn-ún, ká wò ó, ká gbọ́ ohun tí wọ́n ní fún wa. Tá a bá wá padà dé, ká wá tú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ọ̀rọ̀ bí ó ṣe jẹ́ gan-an. Ẹ má tí ì lọ, a sì wà lórí ètò, à ń padà bọ̀.
Otasansan rédíò and TV.
Ẹ káàbọ̀ padà. Gẹ́gẹ́ bí a ṣe pàjùbà rẹ̀ níbẹ̀rẹ̀ ètò tí a ti sọ fún yín pé a mú ẹ̀kúnrẹ́rẹ́ wá, ìdí tí ibùdó tí wọ́n fi ṣe àpọ́nlé ìrántí àwọn tí wọ́n pàdánù ẹ̀mí wọn níbi ìṣẹ̀lẹ̀ ìṣekúpani tí ó wáyé ní ìlú Ondo ní ọdún 2022. Gẹ́gẹ́ bí àwọn oníròyìn bí wọ́n ṣe ṣèwádìí, wọ́n ní ìjọba ìpínlẹ̀ Ondo lẹ́yìn tí wọ́n bẹ̀rẹ̀ sí ní wó gbàgede ìrántí tí ìjọba kọ́ ní ìrántí àwọn tó pàdánù ẹ̀mí wọn sínú ìkọlù tó wáyé nínú ìjọ St. Francis Catholic Church nílùú Ọ̀wọ̀ lọ́dún 2022. Ìṣèjọba gómìnà tẹ́lẹ̀ olóògbé Rotimi Akeredolu ló kọ́ gbàgede náà láti máa fi ṣe ìrántí àwọn tí wọ́n pàdánù ẹ̀mí wọn níbi ìṣẹ̀lẹ̀ náà. Ọjọ́ 5 oṣù kẹfà ọdún 2022 ní ìkọlù náà wáyé níbi tí èèyàn tó lé ní 40 nínú èyí tí ọmọdé àtàwọn obìnrin wà ti pàdánù ẹ̀mí wọn. Ìrọ̀lẹ́ ọjọ́ Àbámẹ́ta ọjọ́ 19 oṣù kẹfà ọdún 2025 ni wọ́n bẹ̀rẹ̀ sí ní wó gbàgede náà nílùú Ọ̀wọ̀. Kódà àwọn kan tiẹ̀ sọ pé níṣe ni gómìnà àwọn kan tiẹ̀ sọ pé níṣe ni gómìnà tó wà ní ìjọba lásìkò yìí Lucky Ayédatiwa ó fẹ́ pa gbogbo iṣẹ́ tí ọ̀gá rẹ̀ tó ti di olóògbé Rotimi Akeredolu ti ṣe sílẹ̀ rẹ́. Ìdí rèé tí àwọn oníròyìn fi ṣàbẹ̀wò sílùú Ọ̀wọ̀ láti ṣèwádìí ohun tó ṣẹlẹ̀ gan-an. Nígbà tí àwọn oníròyìn kàn sí ààfin Ọlọ́wọ̀ ti ìlú Ọ̀wọ̀, Ọba Gbádégẹṣin Ògúnoyè kẹta, ohun tí a bá bọ̀ ni pé ààfin àti àwọn ọmọ ìlú Ọ̀wọ̀ ló ní kí wọ́n wó gbàgede ìrántí náà nítorí pé ó tako àṣà ìlú Ọ̀wọ̀. Olóyè Babalọ́lá Ọlálùwọ̀yè tó jẹ́ olórí ìmọ̀ràn tí ìlú Ọ̀wọ̀ àti ọ̀kan lára àwọn ìgbìmọ̀ olóyè àgbà tó ń ṣiṣẹ́ pẹ̀lú kábíyèsí Ọlọ́wọ̀ sọ pé ìlú gan ló ní kí wọ́n wó o. Ó ní ìlú ló ní kí wọ́n wó. Ohun tó ṣẹlẹ̀ ni pé kó tó di pé wọ́n kọ́ gbàgede náà, a gbọ́ pé wọ́n fẹ́ kọ́, a sì lọ bá gómìnà àná Rotimi Akeredolu pé a kò fẹ́ kí wọ́n kọ́ irúfẹ́ nǹkan bẹ́ẹ̀ sí ibi tó wà yẹn. Nínú àṣà wa, ọba kì í rí ibi tí òkú bá wà.
Ibi tí wọ́n bá sin òkú sí tàbí ibi tó bá farajọ òkú. Àṣà náà ti wà láti nǹkan tó lé ní 1000 ọdún sẹ́yìn. A lọ bá gómìnà nígbà náà, a sì sọ fún un pé ọmọ Ọ̀wọ̀ ni ẹ́, pé irúfẹ́ nǹkan bẹ́ẹ̀ kò gbọ́dọ̀ wà níwájú ààfin. Ẹlòmíràn, ìyẹn Jimoh Abbas, tó jẹ́ ọ̀kan lára àwọn ọmọ ìlú Ọ̀wọ̀ tó máa ń lọ sí ààfin Ọlọ́wọ̀ dáadáa, nínú àlàyé rẹ̀, ó ní yàtọ̀ sí pé ìlú kò fọwọ́ sí kíkọ́ gbàgede náà sí ibi tó wà yẹn, àwọn kọ̀lọ̀rànsí ẹ̀dá kan tí ń lo gbàgede náà láti máa ṣiṣẹ́ ibi lóru lọ́gànjọ́. Ó ní tó bá ti di aago 8 alẹ́ báyìí, èèyàn kò ní lè gba ibẹ̀ kọjá mọ́, nítorí ibẹ̀ làwọn ọmọ kọ̀lọ̀rọ̀sí kan ń sùn sí. Tí wọ́n bá ti já fóònù èèyàn gbà báyìí, ibẹ̀ ni wọ́n ó sápamọ́ sí, tẹ́nì kò sì ní rí wọn mú. Babalọ́lá fi kún ọ̀rọ̀ rẹ̀ pé lẹ́yìn náà làwọn gbà sí Akérédolú lẹ́nu, tí àwọn sì fẹnukò láti kàn sí gómìnà míì tó bá gorí àlééfà lẹ́yìn Akérédolú láti wá ojútùú sí ọ̀rọ̀ náà. Gẹ́gẹ́ bó ṣe sọ, kì í ṣe iwájú ilé ọba ló yẹ kí wọ́n kọ́ gbàgede ìrántí àwọn tó ti kú sí, bí kò ṣe ọgbà ilé ìjọsìn tí ìṣẹ̀lẹ̀ náà ti wáyé. Ẹ̀wẹ̀, nínú àtẹ̀jáde kan tí Ọlọ́wọ̀ ti ìlú Ọ̀wọ̀ fúnra rẹ̀ fi léde, ó ní ààfin òun ní ẹ̀bẹ̀ ti lọ sí ọ̀dọ̀ ìjọba pé kí wọ́n wó gbàgede ìrántí náà. Ó ní lóòótọ́ ni ààfin Ọlọ́wọ̀ kò fara mọ́ kí ìjọba kọ́ gbàgede ọ̀hún síwájú ààfin láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, àmọ́ ìjọba àná ṣe ìfẹ́ inú rẹ̀ ni. Àwọn oníròyìn bá àwọn aráàlú kan sọ̀rọ̀ tó fi mọ́ alága àwọn ọlọ́kadà àtàwọn obìnrin tó ń ta ọjà nínú ọjà ọba ìlú Ọ̀wọ̀. Wọ́n ní àwọn faramọ́ bí ìjọba ṣe wó gbàgede ìrántí ọ̀hún. Kí wàá ní àwọn tí wọ́n ní ìjọ tí ìṣẹ̀lẹ̀ yẹn ti ṣẹlẹ̀, St Francis Catholic Church, kí ni wọ́n wí, kí ni wọ́n sọ, kí ni àtàwọn kọ sí ìṣẹ̀lẹ̀ bí wọ́n ṣe wó gbàgede yẹn? Ẹ jẹ́ á wò, ẹ jẹ́ á gbọ́. Ó ní kò yẹ kí ilé ìjọsìn náà lè bínú pé wọ́n wó látàrí pé kò ní àǹfààní kankan tí gbàgede náà ń ṣe fún ilé ìjọsìn náà àti ìlú lápapọ̀. A kò fẹ́ kí wọ́n kàn wó gbàgede ìrántí náà dànù kí wọ́n sì gbàgbé nípa àwọn èèyàn tó pàdánù ẹ̀mí wọn sínú ìkọlù náà bẹ́ẹ̀. A fẹ́ kí ìjọba kọ́ gbàgede ìrántí míì fún wa ní agbègbè míì. Inú wa yóò dùn tí ìjọba bá ṣe bẹ́ẹ̀. Kò ṣe ìtẹ́wọ́gbà fún wa kí ìjọba kàn pa orúkọ àwọn èèyàn tó kú níbi ìṣẹ̀lẹ̀ náà rẹ́ báyẹn. Gẹ́gẹ́ bí ìwádìí tí àwọn oníròyìn ṣe lórí ìṣẹ̀lẹ̀ yẹn, òun náà lẹ ti gbọ́ tí a mú wá fún yín yẹn. Kí wá ní èrò àti ìwòye àwọn èèyàn lórí ìgbésẹ̀ tí ìjọba tí wọ́n gbé yẹn lórí bí wọ́n ti lọ wó gbàgede ìrántí àwọn tí wọ́n pàdánù ẹ̀mí wọn nínú ìṣẹ̀lẹ̀ ìkọlù ìṣekúpani tó wáyé nílùú Ọ̀wọ̀ ní ọdún 2022? Ẹni tí í ṣe ìyàwó gómìnà àná nípínlẹ̀ Ondo, ìyẹn ìyàwó Rotimi Akeredolu, àwọn náà ti jáde, wọ́n ti sọ̀rọ̀. Wọ́n ní kò dáa tó, bẹ́ẹ̀ ni kò bójúmu bí gómìnà Ayédatiwa tí í ṣe gómìnà ìpínlẹ̀ Ondo lọ́wọ́lọ́wọ́ báyìí ó ṣe wó gbọ̀ngàn yẹn, pé ọ̀tẹ̀ láti pa àwọn iṣẹ́ tí ọkọ òun ṣe lásìkò tó wà ní ipò gómìnà nípínlẹ̀ Ondo, pé ní ìjọba tó wà lóde báyìí ni wọ́n ń san. Pẹ̀lú àlàyé tí ó jáde láti ààfin kábíyèsí Ọlọ́wọ̀ tìlú Ọ̀wọ̀ yìí àti ohun tí ìyàwó gómìnà àná, ìyàwó gómìnà Akérédolú tó sọ yìí, kí ni èrò àti ìwòye tiyín? A fẹ́ kẹ́ ẹ fi ṣọwọ́ sí wa láàyè comment nísàlẹ̀ fídíò yìí. Á kà á, á sì ṣe àgbéyẹ̀wò rẹ̀, àti pé kí ni èrò àti ìwòye tiyín gan sóbójúmu lérò tiyín bí ìjọba ṣe wó gbàgede yìí pẹ̀lú àlàyé àwíjàre tí ó jáde láti ààfin yẹn? Tẹ́lẹ̀tẹ́lẹ̀ àwọn kan sọ pé ìjọba mọ̀ọ́mọ̀ lọ wó ibẹ̀ yẹn ni láì sọ fún ààfin ìlú Ọ̀wọ̀, ṣùgbọ́n ààfin náà ti wá jáde báyìí wípé àwọn gan làwọn ránṣẹ́ lọ sí iléeṣẹ́ ìjọba ìpínlẹ̀ Ondo wípé kán jọ̀ọ́ kán bá wọn wó ibẹ̀ yẹn kúrò, torí pé kò bá ojú mu, kò bá àṣà àti ìṣe ìlú Ọ̀wọ̀ mu kírú nǹkan báyẹn, gbàgede ìsìnkú kí ó wà ní iwájú ààfin. Ẹ jẹ́ ká mi èrò àti ìwòye tiyín láàyè comment nísàlẹ̀ fídíò yìí, á kà á, á sì ṣe àgbéyẹ̀wò rẹ̀. Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń wò wá, ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wá. Ojú tẹ́ ẹ fi ń wò wá kò ní fọ́, etí tẹ́ ẹ fi ń gbọ́ wá kò ní di láṣẹ Èdùmàrè. Ẹ bá ní pín, ẹ bá ní share rẹ̀ kí ó lè rìn jìnnà dáadáa. Ẹ ṣé o, àdúpẹ́, àmọ̀rírì yín. Ẹ̀yin tẹ́ ẹ bá ti subscribe, ẹ bá ní subscribe, kẹ́ ẹ sì tan notification bell kẹ́ ẹ lè máa láǹfààní láti máa rí wa wò, láti máa gbọ́ wa lóòrèkóòrè tá a bá ti mú tuntun wá fún yín lórí ìkànnì wa. Ẹ ṣé, àdúpẹ́, àmọ̀rírì yín.